Ìròyìn lérèfé látòrí ayélujára, Ọ̀làmídìí Ọlásànlẹ̀ lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dé sí ìpínlẹ̀ Èkó láti ṣọdún Kérésìmesì àti ọdún tuntun níbẹ̀. Ààrẹ balẹ̀ gùdẹ̀ sí pápákọ̀ òfurufú ti Murtala Muhammed nílùú Èkó ní déédéé aago 3 ó kọjá ìṣẹ́jú 23 lánàá tí ń ṣe Ọjọ́rú. Àwọn tí wọ́n wá pàdé ààrẹ ní gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Babájídé Sanwó-Olú, àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà ní ìpínlẹ̀ Èkó. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ tí ó lé ní 30 ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ayẹyẹ àjọ̀dún èwe kan tí ó wáyé ní iléèwé aládàáni kan ní ìlú Ìbàdàn lánàá òde òní, nígbà tí ọ̀pọ̀ sì farapa bí wọ́n ti ń ṣe wọ̀dùwọ̀dù níbi ìpàgọ́ náà. Àtẹ̀jáde kan láti ọwọ́ kọmíṣánná ìpínlẹ̀ lórí àlàyé ẹni Dọ̀tun Ọ̀jẹ́ládé ṣe àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ ibi ìpàgọ́ náà, tí ìjọba sì gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà ní kété tí ó ṣẹlẹ̀, léyìí tó jẹ́ wípé àwọn tí wọ́n farapa sì ń gba ìtọ́jú ní ilé ìwòsàn. Ìròyìn yìí ló ti gba gbogbo ìtàkùn ayélujára kan, léyìí tí àwọn ènìyàn sì ń fi ìbànújẹ́ wọn hàn sí títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, inú ẹni kì í dùn títí kí a pa mọ́ra. Èyí ló mú kí ìlúmọ̀ọ́ká òṣèré àti agbóhùnsáfẹ́fẹ́ Abíọ́lá Adébáyọ̀ Akínrìndé sọ bí inú rẹ̀ ṣe dùn tó bí ètò Talk to B bí ó ṣe kalẹ̀, ìyẹn bí ètò náà ṣe ń yí ayé àwọn ènìyàn padà sí rere tó sì mú ẹ̀rín wá sí ẹnu àwọn ènìyàn. Ó ní ìdí tí òun fi dá ètò náà kalẹ̀ ní láti lè gba àwọn ènìyàn láàyè láti wá máa sọ ẹ̀dùn ọkàn wọn lórí ètò náà. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀ lórí ètò, bí àwọn ènìyàn kan ṣe ń gba owó ìtọ́jú, bẹ́ẹ̀ ni àwọn kan ń sọ gbogbo ohun tí wọ́n ti là kọjá. Bíọ́lá Adébáyọ̀ ní inú òun dùn wípé gómìnà Ọ̀ṣun ti padà dá sí ọ̀rọ̀ Olówókéré Ṣẹ́gun. Ó dúpẹ́ lọ́wọ́ gómìnà àti gbogbo àwọn tí wọ́n pín fọ́nrán fídíò náà ká tó fi dé ọ̀dọ̀ gómìnà. Ó wáá ṣèlérí wípé tí Olówókéré Ṣẹ́gun bá ti jáde lẹ́wọ̀n, wípé àwọn máa ràn án lọ́wọ́ láti lè bẹ̀rẹ̀ ìkànnì ṣíṣe.
Special thanks will go to our governor, His Excellency Governor Ademola Jackson Adeleke. Thank you so much. Thank you, thank you, thank you. This means so much to us. We are not taking it for granted.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká òṣèré Fúnṣọ́ Adéolú ló ti mọrírì Ọlọ́run bí ìgbéyàwó òun àti ìyàwó rẹ̀ ṣe pé 20 ọdún lánàá tí ń ṣe ọjọ́ 18 oṣù kejìlá. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ìyàwó rẹ̀ fún ìrìn àjò ayọ̀ tí wọ́n jọ ń rìn bọ̀. Ó ní ìrìn àjò ìgbéyàwó náà kún fún àwọn ohun mélèé gbàgbé àti pé okùn ìfẹ́ òun àti ìyàwó òun le sí ni bí ọdún ṣe ń gorí ọdún. Ó dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀ fún àdúrótì rẹ̀. Ó sọ bí ìyàwó rẹ̀ ṣe ṣe iyebíye sọ́kàn rẹ̀ sí, ó sì ṣèlérí láti wà pẹ̀lú rẹ̀ títí ayérayé. Fúnṣọ́ Adéolú fi fọ́nrán fídíò òun àti ìyàwó rẹ̀ sórí ìtàkùn ayélujára rẹ̀ láti kíra wọn kú ayẹyẹ náà.
It's like a day that starts brand new. Girl, I'm so amazed at all.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òṣèré Fẹ́mi Adébáyọ̀ Sálámì ló ti ṣàfihàn bí ó ṣe gba àmì ẹ̀yẹ òṣèrékùnrin tó perégedé jùlọ níbi ètò kan tí àwọn ẹgbẹ́ ìgbésí ayé àwọn ọ̀dọ́ àti ìtọ́jú ti ìpínlẹ̀ Èkó tọdún 2024 ṣe, ìyẹn Lagos Youth Lifestyles and Hospitality 2024. Ó kí gbogbo àwọn tí wọ́n gba àmì ẹ̀yẹ níbi ayẹyẹ ètò náà, ó sì gbóṣùbà káre fún àwọn tí ó darí ètò náà. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí, ará àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀.
Privileged to have the Actor of the Year for the first edition of this award. So thank you guys for this. I appreciate it. Thank you.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká dókítà agbaninímọ̀ràn lórí ayélujára Chinonso Fidelis, ẹni táwọn ènìyàn mọ̀ sí Aproko Doctor, ló ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣàfihàn àwòrán ohun tó là kọjá lọ́jọ́ 18 oṣù kejìlá ọdún 2022, ìyẹn ọdún 2 sẹ́yìn. Ó ní òun ṣe abẹ orí, èyí tó lóyìnbó ń pè ní brain surgery, tí wọ́n sì yọ túmọ̀ kúrò lọ́pọlọ òun. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé rẹ̀, bẹ́ẹ̀ ló sì rọ àwọn olólùfẹ́ rẹ̀ lórí ìtàkùn ayélujára láti bá a yọ̀. Ó wá gbàládùra fún àwọn tí wọ́n ní irú àìsàn yìí tàbí àwọn òmíràn wípé Ọlọ́run olùwòsàn máa wò wọ́n sàn àti pé àwọn náà máa padà ní ẹ̀rí láìpẹ́ láì jìnnà.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣeun o, ah, ẹ ṣeun o, ẹ ṣeun o.
Ní nọ́mbà Ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà olórin Tọ́pẹ́ Flourish ló ti ń sín àwọn ọ̀gá àti adarí nígbẹ́rẹ́ ìpàkọ́ látàrí àmọ̀ràn tó gbà wọ́n wípé kí wọ́n rí dájú wípé wọ́n ní ìgboyà, nítorí kì í ṣe gbogbo àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ lábẹ́ wọn ni wọ́n jẹ́ olóòótọ́. Ó ní ọ̀pọ̀ nínú wọn ló ń bà wọ́n jẹ́ kiri, tí ọ̀pọ̀ sì ń ba tiwọn jẹ́ lẹ́yìn látàrí bí ó ṣe ń pọ́n àwọn tí wọn ò ṣe láǹfààní lé. Ó tẹ̀síwájú wípé ọ̀pọ̀ ni ó ń ṣe bí ẹni tí ó nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n tí wọ́n fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun síta. Ó wá rọ àwọn ọ̀gá àti adarí wípé kí wọ́n má ro gbogbo eléyìí nítorí ó jẹ́ ohun tó yẹ kí ó máa ṣẹlẹ̀. Ó ní kí wọ́n máa fi inú kan bá wọn lò, kí wọ́n sì máa ṣe òótọ́ lóòrèkóòrè, nítorí lọ́jọ́ kan ọjọ́ kan wọ́n máa padà lékè gbogbo wọn. Ó nítorí gbogbo ìwà tí àwọn ọmọọṣẹ́ wọn ń hù yìí, ó wà lára ohun tó yẹ kí wọ́n là kọjá. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé látòrí ayélujára, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé bójú bá ṣe mọ là ń fẹ́. Eléyìí túmọ̀ sí wípé bí agbára wa bá ṣe ká kan ni ká ṣe ṣe ní ọdún tí ó ń bọ̀ yìí. Ẹ má jẹ́ ká ṣe ju ara wa lọ, nítorí ṣé bí o ti mọ kì í tẹ́ ẹlẹ́wà Ṣàpọ́n. Orúkọ tèmi ni Ọlámídé Ọlásànlóye. Ó tún dìgbà mìíràn tá ó tún fi ire àti ayọ̀ pàdé. Ire o.